Bembeyeke TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Gbogbo ògo ọlá Ọlọ́run ni ó gbà á, èèyàn kọ́. A fìyìn fọlọ́run ọba adániwáyé tó dá wa sí dàsìkò yìí. Òní tá à ń ṣe àkásílẹ̀ fídíò yìí ní ọjọ́ 7 nínú oṣù kẹjọ ọdún 2026. Tóbi Fásùgbà ló kọ mi. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa níbi tẹ́ ẹ ti lè máa wò wá jákèjádò àgbáyé, l'Amẹ́ríkà, ní UK, níbi yòówù kó jẹ́, tàbí ní Nàìjíríà pàápàá. Mo láyọ̀ láti ní àlejò ńlá pẹ̀lú mi ní déédéé àsìkò yìí. Àlejò mi sì rèé, èèyàn kékeré kọ́ o. Àwọn tó ti mọ̀ wọ́n mọ̀ wọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa alága tó dáńtọ́, tó kúnjú òṣùwọ̀n, tó gbóúnjẹ fẹ́gbẹ́ tán tún gbàwo bọ̀ tẹ̀gàn ni ẹ̀. Mo láyọ̀ láti kí wọn káàbọ̀ sórí ètò. Yorùbá ló ní ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà sì láti gbọ́ mọ́tà. Ẹ kọ́kọ́ kí àwọn èèyàn náà tí wọ́n ń wò yín ní gbogbo àgbáyé lásìkò yìí o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Adéoyè Grace Adérónkẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Empress Alága.
Empress Alága, orúkọ yẹn gan dùn, kò sẹ́ni tí kò dá yín mọ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa alága tó dáńtọ́ káàkiri àgbáyé sì ni, kì í kàn ṣe nílùú Ìbàdàn nìkan. Bó ṣe ń wò yín l'Amẹ́ríkà báyìí náà ń wò yín ní UK, náà ń wò yín káàkiri àgbáyé pẹ̀lú àwọn tó sì ti mọ̀ yín mọ̀ yín tán. Mo láyọ̀ láti kí yín pé ẹ kú ọjọ́ bí, torí gbogbo ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdọọdún ni ìsàmì ọjọ́ bí yín. Màá wá fẹ́ láti rọ àwọn èèyàn tó ń wò wá jákèjádò àgbáyé pé kí wọ́n kí yín kú ọjọ́ bí o. Ohun tó wá dùn mọ́ mi nínú jù ni wípé òní tí fídíò yìí ń jáde báyìí, ìyẹn ọjọ́ kẹjọ oṣù kẹjọ náà, lẹ́yìn náà jẹ́ ọmọ ọjọ́ kẹjọ oṣù kẹjọ, èmi náà ọmọ ọjọ́ kẹjọ oṣù kẹjọ, gbogbo ẹ̀ wá dàbí ipò ṣe gẹ́gẹ́. Ó dà, níbi tá a dé yìí, mo kí yín ẹ kú ọjọ́ bí, kẹ́ pẹ́ láyé nínú ìfọ̀kànbalẹ̀ àìkú tí í ṣe baálé ọrọ̀. Àwọn èèyàn náà sì ti ń kí yín bẹ́yẹn náà ní comment section, wọ́n ti ń kí yín kú ọjọ́ bí, bẹ́ẹ̀ náà ń kí mi pẹ̀lú. Àdúrà wo ló wà lọ́kàn yín láti gbà fún ara yín lásìkò ọjọ́bí yín yìí? Kí sì ni tẹ́ ẹ ní ní ṣókí láti sọ bẹ́ẹ̀ ṣe ń ṣe àmì ọjọ́bí lónìí?
Ní àkọ́kọ́ náà, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Aláwùrábí, ọba tó ní mí, tó ní ẹ̀mí inú mi, ọba tó jẹ́ kó ṣeé ṣe fún mi láti wà láyé lọ́jọ́ ti tòní, torí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n jọ bí wa ṣùgbọ́n tí wọn kò sí mọ́ láyé lọ́jọ́ ti tòní. Mi ò fi yọ̀ wọ́n, mo fi ń gbé orúkọ Ọlọ́run ga ni. Mo dúpẹ́ fún ìwàláyè ẹ̀, mo dúpẹ́ fún àánú ẹ̀, mo dúpẹ́ fún ojú rere ẹ̀. Gbogbo ìgbà ni mò ń kọrin ọpẹ́ sí i. Àdúrà mi sí Ọlọ́run ọba fún ti ọjọ́ ìbí tí mò ń ṣe ní ọjọ́ ti tòní ni pé kó jọ̀ọ́ nínú ọlá láàánú ẹ̀, kó jẹ́ kí n ṣe ọ̀pọ̀ ọdún láyé nínú ìtẹ̀síwájú, nínú ohun rere, nínú ìgbéga gbogbo pátápátá tí ọmọ ènìyàn ń ṣe ní orílẹ̀.
Àmín, Ọlọ́run á dẹ̀ jẹ́ ó ṣe é ṣe bẹ́ẹ̀ délẹ̀ dálẹ́ lágbára Ọlọ́run. Ọ̀dà, ẹ jẹ́ kí n mo ní àwọn ìbéèrè kan lónìí láti béèrè lọ́wọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbọ́ orúkọ yín lẹ́ẹ̀kan nígbà tẹ́ dárúkọ yín gẹ́gẹ́ bí arábìnrin Grace Adérónkẹ́ Adéoyè. Ta ni Grace Adérónkẹ́ Adéoyè gan-an?
Mo jẹ́ lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n sọ, kí n tún orúkọ mi sọ. Orúkọ mi ni Adéoyè Grace Adérónkẹ́. Mo jẹ́ ọmọ bíbí ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílé òbí, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, Ìjẹ̀ṣà àrùdí ìṣáná, ilé lẹ̀rọ wa ti múná roko.
Mẹ́ná roko.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ọ̀dà, ẹ ṣeun.
Ǹjẹ́ lè kàn ṣàlàyé ní kékeré ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín ní ṣókí ni o, yàtọ̀ sí yẹn, káwọn èèyàn lè mọ púpọ̀ nípa yín ni o, yàtọ̀ sí ọ̀rọ̀ brand tí ó jẹ́ Empress Alága tí gbogbo ayé mọ̀ yín sí.
Okay. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ lẹ́ẹ̀kan pé mo jẹ́ ọmọ bíbí ìlú Iléṣà, mo bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi ní iléèwé Franciscan Nursery and Primary School ní Bọ́lọ́ndúró ní ìlú Iléṣà. Mo tẹ̀síwájú sí iléèwé ilé ẹ̀kọ́ girama St John's Comprehensive Academy ní Kájọlà ní ìlú Iléṣà náà ni. Nígbà tí mo parí ilé ẹ̀kọ́ girama, mo tẹ̀síwájú lọ sí iléèwé olùkọ́ni àgbà tí gbogbo ayé mọ̀ sí College of Education. Mo lọ sí iléèwé Ìlá Ọ̀ràngún, mo ka nípa ti ẹ̀kọ́ nípa èdè, mo kà nípa èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá. Ìgbà tí mo ṣetán ní iléèwé ni mo tẹ̀síwájú láti lọ kọ́ ẹ̀kọ́.
Ẹ ṣeun.
Mo rò pé ká má fi ti ẹ̀kọ́ lásán ṣe, mo wá tẹ̀síwájú, mo kọ́ nípa bí a ti ṣe ń rán aṣọ, tí a ti ṣe ń gé aṣọ. Mo tún wá kọ́ ti alága tí gbogbo ayé mọ̀ sí Empress Alága ní ọjọ́ ti tòní.
Ó dà, ẹ ṣe. Empress Alága, Empress Alága, báwo ló ṣe bẹ̀rẹ̀ gan níjọ́ tó máa bẹ̀rẹ̀?
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé láti ilẹ̀ náà ni mo jẹ́ ọmọ tí mo fẹ́ràn nǹkan bí ẹ̀fẹ̀, bí eré, bí nǹkan kan báyẹn. Tó bẹ́ẹ̀ gẹ́, nígbà tí mo wà níléèwé girama làwọn akẹgbẹ́ mi gan ti sọ fún pé tí má ṣàfẹ́ yan iṣẹ́ láàyò, ó jẹ́ iṣẹ́ tá a fi máa ń dáyàn lára yá, torí mo like ẹ̀ gan, mo fẹ́ràn ẹ̀ gan. Ìgbà tí mo wá ṣetán iléèwé girama ni mo kọ́kọ́ ti kọ́kọ́ lọ gbìyànjú láti kọ́ iṣẹ́ náà, ṣùgbọ́n mo wá rí pé láti kọ́ iṣẹ́ àti láti kàwé kò rọrùn. Mo wá ní sùúrù tí mo fi parí ní iléèwé. Ìgbà tí mo wá parí, mo ṣẹ̀ wá kọ́ lọ́dọ̀ ọ̀gá mi tí mo ti wá ṣe àṣeyọrí ní ọ̀dọ̀ ẹ̀ ní ọjọ́ ti tòní. So rí pé
Ó dà, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Mo rí pé láti ilẹ̀ náà mo máa ń like tí ìyá mi bá lòun lọ síbi ètò ìgbéyàwó, mo máa ń sọ, màá ní "Ah, tó bá ti jẹ́ pé títí ìdáná ni, màá nífẹ̀ẹ́ láti lọ, pé torí mo máa ń like wo bọ́n ṣe máa ń ṣe ń bẹ̀." So láti ibẹ̀ ni ó ti wù mí títí títí tí mo wá fún wa rí pé kíní yìí ó wù mí, mo dẹ̀ gbúdọ̀ ṣe é, tí Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́.
Orúkọ yẹn, Empress Alága, ṣẹ́yìn lẹ fúnra yín ni, ṣé èèyàn kan ló fún yín ni? Kí ló bí orúkọ yẹn?
Orúkọ mi Empress Alága, mo jẹ́ ọmọ tó wá láti ìdílé ọba ní ìlú wa tí wọ́n dẹ̀ ń jọba ní ẹbí tí mo ti jáde wá. Mo wá wò ó pé gẹ́gẹ́ bí ọmọ tó wá láti ilé ọba, mi kò lè ṣàìdé mú orúkọ kan kí n jẹ. Yorùbá bọ̀ wọ́n ní pé tá a bá rí ọmọ ọba, a máa rí dànsákì lára ẹ̀. So mo kọ́ lè hàn pé ilé ọba ni mo ti jáde wá ni mo ṣe mú orúkọ yẹn, Empress Alága.
Lẹ ṣe mú orúkọ yẹn Empress. Ó dà,
Bẹ́ẹ̀ni.
tá a bá sọ̀rọ̀ nípa Empress Alága, ẹ ti ṣàlàyé àwọn nǹkan tí ẹ máa ń ṣe fáwọn èèyàn, ṣùgbọ́n ṣé kákàn ṣe alága níbi ayẹyẹ ìgbéyàwó nǹkan kan ṣó nìkan ni ẹ gbé dání ni? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ gan.
Kì í ṣe pé kákọ̀ ṣe alága níbi ayẹyẹ nìkan ni mo gbé lọ́wọ́. Mo tún máa ń tí àwọn mo máa ń ṣe ká mú kí àwọn ẹrù ìdáná tí wọ́n bá gbé wá kó wuyì, kó wọjú, tí àwọn eléyìnbó ń pè ní ẹrù ìyàwó decor and wrapping. Yàtọ̀ sí yẹn náà, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ ṣáájú ni pé mo tún kọ́ iṣẹ́ tí a ṣe ń gé aṣọ, tá a ṣe ń rán aṣọ, táwọn eléyìnbó mọ̀ sí fashion designing, mo dẹ̀ ń ṣe.
Àwọn irú àwọn èèyàn wo lẹ̀yin máa ń retí pé kó bá yín ná, kó bá yín dòwò pọ̀ pẹ̀lú brand yín? Ṣé mọ̀ pé àwọn brand kan wà, wọ́n á sọ pé àwọn èèyàn báyìí ni àwọn ń béèrè fún ni ó lè máa wá báwọn dòwò pọ̀. Irú àwọn èèyàn wo lẹ̀yin máa ń retí pẹ̀lú brand tẹ́ gbé dání?
Gẹ́gẹ́ bí iṣẹ́ alága tẹ́ ti ṣe mọ̀ pé alákọ̀ọ́kọ́ ló jẹ́ iṣẹ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá ga. Gbogbo ẹ̀yà lèmi ń retí. A rí i pé ní ibi táyé lajúdé láyé òde òní, Yorùbá ó ń fẹ́ èdè Haúsá, ó ń fẹ́ elédè Haúsá, Yorùbá ó ń fẹ́ elédè Ìgbò. Fún ìdí èyí, gbogbo ènìyàn pátápátá tí.
Wọ́n bá ṣàmọ̀ pé àwọn ní ọjọ́ ẹ̀yẹ níwájú, tí wọ́n retí ọjọ́ ẹ̀yẹ, gbogbo wọn ni mo ṣe tán tí mo máa ń bá da òwò pọ̀ níwọ̀n ìgbà tó bá ṣáà ti pè mí pé Empress, ó yá, wá pitú ọwọ́ ẹ̀ nínú ètò mọ̀mí mọ́ wa tàbí ètò ìdáná wa.
Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yín báyìí, àṣeyọrí kan wo lẹ lè tọ́ka sí tó yẹ pé ah, ó dùn, ó pọ̀, a mọ̀ pé ó máa pọ̀, ṣùgbọ́n ẹ̀kan sọ̀kan tó jẹ́ pé inú yín dùn sí jù lọ pé ah, ayé mi ò ẹ̀hẹ́n nídìí iṣẹ́ yìí, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Kẹ́rí àṣeyọrí tí inú mi dùn sí jù lọ pátápátá ni pé mo ní nǹkan ní èrò lọ́kàn pé ah, Ọlọ́run bá dẹ̀ ràn mí lọ́wọ́ láti jẹ́ kí n jẹ́ kínní tí mo dẹ̀ jẹ́ òun, mo kọ́kọ́ kà sí number one àṣeyọrí tí mo ní jẹ́ pé ó wù mí láti jẹ́ alága láti kékeré mi wá, ó dẹ̀ fààyè gbà mí, ó bá mi fàṣẹ sí tí mo dẹ̀ jẹ́ alága ní ọjọ́ tòní. Àṣeyọrí ńlá ló jẹ́ fún mi.
Bẹ́ẹ̀ ṣe wá jẹ́ alága.
Torí ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ní lọ́kàn láti jẹ́ nǹkan.
Ok, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, fẹ́ kẹ́ gúnlẹ̀, ẹ tẹ̀síwájú.
Mo ní ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ní lọ́kàn láti jẹ́ nǹkan, ṣùgbọ́n tí wọn ò kì í sábà jẹ́. Ẹlòmíì, àwọn òbí à ní ó yá, nǹkan báyìí ni mo fẹ́ kó yàn ní ìtọ́ dẹ̀ máa ṣe lòdì sí nǹkan tó wù òun gangan láti jẹ́ pé òun fẹ́ dà. Ṣùgbọ́n èmi, ó wù mí láti jẹ́ alága, mo dẹ̀ jẹ́ alága tí ó wù mí, so ó jẹ́ àṣeyọrí ńlá fún mi sà.
Tẹ́ wá rí tibitire ládálé ayé, tibitire ládálé ayé, kò sí ẹni náà nílé ayé tí yóò níbi tó dùn tí kì í tún níbòmíì tó máa fẹ́ discourage èèyàn. Ìjọ́ wo ni má ní gbàgbé tó jẹ́ pé bóyá nídìí iṣẹ́ yìí ẹ rò ńjọ́ kan pé àbẹ́ fi iṣẹ́ yìí lẹ̀ ni, àbí kẹ́ ẹ tiẹ̀ má ṣe mọ́ ni, ìjọ́ wo ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ẹ̀rí olóòtú, kò sí iṣẹ́ tí kò ní ìpèníjà tiẹ̀ o, ṣùgbọ́n nípa àforítì wípé kínní yìí adùn bẹ̀ náà, báwọn aṣáájú ṣiṣẹ́ ń jẹ adùn bẹ̀, èmi náà fẹ́ jẹ adùn bẹ̀. Ìpèníjà pọ̀ bí ṣé bí ká débi ayẹyẹ ìgbéyàwó ẹlòmíì nìkan kán wò wá bí ìgbà tí èèyàn wá tọrọ bárà ní ibi ìnáwó wọn, kán wò yàn gbà pé ẹni pé èèyàn ò já mọ́ nǹkan kan, ṣé òun la fẹ́ sọ ni? Mélòó mélòó ẹ̀ mo ti níbi tí wọ́n pé a ti lọ bá wọn, á bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ wù wá bí eléyìí, wọ́n dẹ̀ fi wálẹ̀, wọ́n lọ bá àwọn ẹlòmíì. Àwọn tó lọ bá yẹn náà, wọ́n fi owó pè wọ́n wá síbi ìnáwó yẹn ni o. Mo wá dúró ẹ̀, wọ́n á ní, ah, kí ló dé tí ẹ̀gbin tó wà nínú iṣẹ́ ẹ̀ pọ̀ tó tó báyìí? Ṣùgbọ́n ó jẹ́ iṣẹ́ tó wù mí, kò jẹ́ kí n rí àwọn ìpèníjà yẹn pé kó dá mi dúró. Mo tún tẹ̀síwájú sí i ni pé dáradára táwọn aṣíwájú mo torí mo láwọn ìyá ìyá àwọn bàbá tó ti ṣe dáadáa nínú iṣẹ́ alága yìí, mo mọ̀ pé àwọn náà ti máa dojúkọ ìpèníjà kan àbí òmíràn, ṣùgbọ́n wọn ò jẹ́ kí ìpèníjà yẹn dá wọn dúró. Lèmi náà ṣe rò pé rárá, kò sí ìpèníjà tó bá wù tí n bá dojúkọ ní ojú ọ̀nà iṣẹ́ yìí, mi ò ní jẹ́ kó dá mi dúró.
Ó dáa. Látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ báyìí, tẹ́ ti ń bá lọ, ǹjẹ́ àwọn èèyàn ń kí yín lẹ́yìn? Bóyá àwọn ìdílé yín, àwọn mọ̀lẹ́bí yín, àwọn fans, àwọn olólùfẹ́ yín, ǹjẹ́ wọ́n ń túbọ̀ ń kí yín lẹ́yìn ṣá fún ìgbédìde àti ìgbéga iṣẹ́ yín?
Ní àkọ́kọ́ náà, ẹ kọ́kọ́ gbà mí láàyè láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ mi tí wọ́n ń kí mi lẹ́yìn. Màá bẹ̀rẹ̀ láti inú ẹbí, torí pé tí ọmọ bá fẹ́ ṣe nǹkan tí ò bá réyàn fún níbi ọ̀rọ̀ mọ̀ràn tàbí tó kín lẹ́yìn, ó máa ń fẹ́ rí bákan, torí pé àwọn olóyìnbó ní pé, ṣé kí n sọ pé charity begins at home, pé ṣíṣe dáradára téèyàn ń ṣe tó réyàn kín lẹ́yìn, ó tún máa fún ní ẹ̀wúrí láti ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ ni, ilé láti kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ̀ṣọ́ tí mo ń kó lọ sí òde láti ilé, mo rí àwọn èèyàn kí mi lẹ́yìn. Ọpẹ́ pàtàkì fún àwọn mọ̀lẹ́bí mi. Mo tún wá dúpẹ́ fún àwọn olólùfẹ́ mi tí wọ́n ń jẹ́ kí wọ́n máa ń gbé ọ̀rọ̀ mi sórí, torí mo ní àwọn olólùfẹ́ gan tó jẹ́ pé kọ́mọ̀ ẹ̀ tí gbọ́ pé èèyàn fẹ́ ṣe ìgbéyàwó ni, èmi gan ò ní sí bẹ́ẹ̀, wọ́n á ti sọ, ah, mo dẹ̀ léèyàn kan o, Empress ni o, á bá yín ṣe é, ó máa ń travel, ẹ má worry, ìlú tẹ́ bá wà, ó máa wá bá yín bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn náà pátápátá pé lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní dá wọn dá iṣẹ́ ayé wọn, Ọlọ́run á dẹ̀ máa mú wọn tẹ̀síwájú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. So gẹ́gẹ́ bí ìbéèrè yín pé ǹjẹ́ mo ní, bẹ́ẹ̀ ni, mo ní àwọn olólùfẹ́ tó ń kí mi lẹ́yìn, tó ń jẹ́ kóríyá fún mi nínú iṣẹ́ yìí tí ò fi sú mi, tí ò dẹ̀ fi rẹ̀ mí.
Alága wọn pọ̀ káàkiri, tá a bá ń sọ̀rọ̀ nípa alága, ṣùgbọ́n alága tiyín mo ti máa ń gbọ́, mo ti máa ń rí kódà lórí social media ń du yín gan àti káàkiri, àwọn èèyàn máa ń ròyìn yín dáadáa pé ti Empress alága yàtọ̀ o. Sà, kí ló jẹ́ kí tiyín yàtọ̀ láàrin gbogbo àwọn akẹgbẹ́ yín tẹ́ ẹ jọ ń ṣerú iṣẹ́ yìí?
Lára Ohun tí mo rí pé ó jẹ́ kí tèmi yàtọ̀ nínú àwọn akẹgbẹ́ mi ni pé mo jẹ́ ènìyàn tó jẹ́ pé ó máa ń tẹ̀lé àkókò púpọ̀. Tá bá rébi ìgbéyàwó mi, wọ́n máa sọ fún wa pé alága, ẹ ní ju wákàtí kan lọ, a ò fún yín ju wákàtí kan lọ láti ṣe iṣẹ́ pápápá máa ṣe. Kò dẹ̀ sí bí mo ṣe máa ń ṣiṣẹ́ náà gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ètò ìdáná àṣà àti ìṣe wa ní ilẹ̀ Yorùbá ni. Mo máa ń gbé àṣà lárugẹ nínú ètò tí mo bá ń ṣe. Kì í ṣe pé màá rò pé ṣùgbọ́n ọmọ táyé bí láyé ń pọ̀, màá wá fi àṣà àti ìṣe lẹ́nu ètò ìgbéyàwó, màá wá máa ṣe ẹ̀yìn tí wọ́n ń ṣe ń sìn. Mo máa ń rí i dájú pé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá gangan ó jẹ jáde. Alákọ̀ọ́kọ́ lọ́nà tó ti máa ń gbà jẹ jáde, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ní ilẹ̀ Yorùbá, obìnrin ló ní kó wọ ìró àti bùbá, kó wé gèlè, kó dẹ̀ ṣe kí ni o, kó lo ìpèlé sí i. Nínú ìmúra sí mi gangan gan, ó kọ́kọ́ ṣe kí ni o, mo kọ́kọ́ ti gbé àṣà lárugẹ nínú ìsọ̀rọ̀ sí mi, nínú ìṣe mi, nínú ètò ìdáná àbí mọ̀ mi mọ̀, àṣà àti ìṣe náà wà ń bẹ̀, ó máa ń jẹ jáde ń bẹ̀, ó wá jẹ́ kí ó yàtọ̀ lára àwọn ti akẹgbẹ́ mi.
Ó dáa, ní bí ọdún díẹ̀ sásìkò yìí, tá a bá ń wò bí ọdún 2 or 3 sásìkò yìí, kí ni ẹ̀ ń retí pé kí Empress Alága Kútì dà?
Ní ọdún 2 3 sí àsìkò yìí, gẹ́gẹ́ bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, Ọlọ́run kó fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi, kó fi ìṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀yin náà tẹ́ jẹ́ olóòtú. Lọ́dún 2 3 sísìnyí, mò ń wo Empress Alága gẹ́gẹ́ bí mọ̀ọ́ká alága tí ó máa ti ìpínlẹ̀ bọ́ sí ìpínlẹ̀, orílẹ̀-èdè bọ́ sí orílẹ̀-èdè káàkiri láti lọ́ọ́ máa gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ nínú ètò ìgbéyàwó àti mọ̀mí-mọ̀.
Ẹ ṣeun pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ láti fi jẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́, láti kọ́gbọ́n ni, pàápàá àwọn ọ̀dọ́ tó ń dàgbà bọ̀ tàbáwọn míì náà tó gbé iṣẹ́ dání tá a mọ̀ sí brand tó fẹ́ kó di ìlú mọ̀ọ́ká, yálà ní láìn ìlànà ọ̀dọ́ yín ni tàbí ìlànà míì. Màá fẹ́ kẹ́ fún wọn ní àmọ̀ràn. Àmọ̀ràn wo lẹ ní fáwọn ọ̀dọ́ ìsìn, pàápàá jùlọ àwọn obìnrin náà tí wọ́n ń bọ̀ wá?
Àmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin tó ń bọ̀ wá ni pé, ṣé ẹ rí, kò sí iṣẹ́ tá a bá fẹ́ ṣe láyé tí èèyàn ò kì í rí ìpèníjà àti àdojúkọ. Kọ́ má jẹ́ kí ìpèníjà àti àdojúkọ wọn kó bu omi tútù sí wọn lọ́kàn wípé ah, àṣẹnuṣẹ́ ni ẹ̀gbín pọ̀ tó tó, èmi ò ṣe mọ́ o. Tó o bá fi iṣẹ́ kan sílẹ̀ tó lọ mú mi wá, dájúdájú ìpèníjà náà máa wà nínú iṣẹ́ yẹn. Ok, tó bá lọ wá fi kan sílẹ̀, ó lọ mú mi, wá tún wá ní ìpèníjà níbẹ̀, wá tún wá fi lọ bá mi ní kúkúrú èdè. Nǹkan tí mo ń sọ ni pé nínú iṣẹ́ kíṣẹ́ tó bá wù tá a bá yàn láàyò, ṣe rí n tá ń pè ní àforítì, ó ṣe kókó, ìwà pẹ̀lẹ́ àti sùúrù ó ṣe pàtàkì. Kí wọ́n jọ kí wọ́n ní àforítì, kán ní sùúrù, kán má wò pé èmi tí mo tó báyìí mò ń kọ́ṣẹ́, lọ̀gá mi bá mi sọ̀rọ̀ bí eléyìí, ta lọ̀gá mi gan, èló gan lọ̀gá mi ní lápò tí mi ò lè kó fún un. Kán ṣe kí ni ò, kán rẹra wọn sílẹ̀ pátápátá. Torí mo rántí pé kí n tó padà ní pé mo fẹ́ lọ kọ́ iṣẹ́ alága yìí, mo fúnra mi mo ti ní ṣọ́ọ̀pù fúnra mi, mo ti ní ẹni tí mò ń sanwó fún tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi, kó tó di pé mo wá lọ bọ́ọ̀gá mi pé mo fẹ́ kọ́ṣẹ́. Kí wọ́n wò pé ah, ṣé mi tí mò ń sanwó oṣù fún yàn, èmi náà fẹ́ wá lọ máa kọ́ṣẹ́, ah, èmi ò lè forí. Kò dẹ̀ síbikíbi tí mo bá ti rí ọ̀gá mi, tìkúnlẹ̀ tìkúnlẹ̀ ni mo fi máa ń yẹ́ wọn sí, torí pé kí ni o, èmi mo mọ àlùbáríkà tó ń bẹ nínú ká pọ́n ọ̀gá lé. So káwọn náà jọ̀ọ́ kán ní ìrẹ̀lẹ̀, kán rí ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Àmín. Ah, àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó ti fi yín hàn gẹ́gẹ́ bí ara ọmọ Yorùbá tòótọ́ tó ń gbé àṣà lárugẹ. Torí mo decode kinní kan nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ látàárọ̀, mo rí wípé ẹ mẹ́nu bà àṣà àti ìṣe Yorùbá, àṣà àti ìṣe Yorùbá, tó túmọ̀ sí pé ọmọ Yorùbá tòótọ́ lẹ jẹ́ tó ń farahàn. Téèyàn bá dé gbogbo social media handle yín, wọ́n á máa rí ń bẹ̀ àwọn aṣọ bẹ́ẹ̀ ṣe ń fi aṣọ Yorùbá ṣe àpọ́nlé sà. Ẹni tó bá rí ló máa mọ̀. Ṣùgbọ́n màá fẹ́, torí àwọn míì fẹ́ lọ wò yín àtàwọn iṣẹ́ yín kan tẹ́ ẹ ti ṣe, eléyìí tẹ́ ẹ ti ń gbé sójú òpó ayélujára yín, màá fẹ́ kẹ́ ẹ fi ojú òpó ayélujára yín yẹn sílẹ̀ fáwọn èèyàn, ẹ sì tún fi nọ́mbà yín náà sílẹ̀ àti àwọn ọ̀nà míì tẹ́ ẹ rò páwọn èèyàn lè gbà kàn sí yín, torí ẹ ráwọn èèyàn o tí yóò pè yín, tí wọ́n á sì sọ pé àwọn fẹ́ gbéṣẹ́ fún yín, tí wọ́n ó sì gbé fún yín. Kì í kàn ṣe lẹ́nu lásán lórí ètò yìí, torí àwọn èèyàn wà bẹ́ẹ̀ káàkiri àgbáyé tó ń wo ìkànnì yìí, ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Wọ́n wò ní orílẹ̀-èdè tó lé ní 100. Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ Ẹ ṣàlàyé ẹ̀ fún wọn.
Ní orí TikTok, orúkọ mi ni Empress_Alaga, Empress_Alaga. Ní Instagram náà, Empress_Alaga ní orúkọ mi ń bẹ̀. Fún ti WhatsApp, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08104963904. Lẹ́ẹ̀kan sí, 08104963904. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, mo wà lórí Facebook. Orúkọ mi ní orí Facebook ní Adéoyè Grace Adérónkẹ́.
Ó dáa, ẹ ṣeun. Ẹ wá kí àwọn èèyàn lásìkò yìí, gbogbo àwọn tí wọ́n jó lólùfẹ́ yín lẹ́ẹ̀kan sí bí wọ́n ṣe ń kí yín náà kú ọjọ́ bí, ẹ máa tún kí wọn náà padà lórí ètò yìí lásìkò yìí ká máa tó máa lọ lórí ètò.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ìran mi. Mo dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ń fi hàn sí mi, nítorí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ alága wà. Ṣùgbọ́n bá ti gbọ́ tó bá jọmọ́ iṣẹ́ mi ní pápá lẹ máa fún mi nígbà tí mo wà bẹ́ẹ̀ àtìgbà tí mi ò sí bẹ́ẹ̀, pé ìfẹ́ Ọlọ́run nínú ayé yín kò ní dópin lágbára Ọlọ́run. Ẹ túbọ̀ máa tẹ̀síwájú bẹ́ẹ̀ ṣe ń ràn mí lọ́wọ́, tẹ̀ ń ṣùgbà mi. Ọlọ́run á bá mi ràn yín náà lọ́wọ́. Gbogbo táwọn èso ayọ̀ yín wá pátápátá, ojú rere àtàánú Ọlọ́run yóò máa fọhùn fún wọn. Ìrànlọ́wọ́ Ọlọ́run kò ní fi ayé gbogbo yín sílẹ̀. Ẹ ṣé gan ni o. Bí ẹ ti ṣe nífẹ̀ẹ́ mi, lèmi náà ṣe nífẹ̀ẹ́ yín gidigidi gan ni.
Ẹ ṣeun, ẹ ṣeun ṣeun, yóò mọ ju wa ṣe. Àní fàkà kan jẹ̀kọ òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́nì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun fún àsìkò yín tẹ́ ẹ sáré fún wa tá a fi béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ yín láti lè fi kẹ́kọ̀ọ́, láti lè tún fi kí yín fún àkànṣe ètò tá a dìídì ṣe fún yín. Empress Alága, lára aṣọ yín gan àwọn èèyàn ti máa rí ń bẹ̀, Empress Alága. Ẹ kí Empress Alága pé happy birthday. Ẹ já máa yọ̀ǹda yín lórí ètò. Tóbi Fásùgbà ló kọ mi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí.
Ẹ ṣé gan ni o, olóòtú, mo dúpẹ́ gan ni. Ọlọ́run ó túbọ̀ máa nífẹ̀ẹ́ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV káàkiri àgbáláyé láti máa gbọ́. Ọlọ́run ó túbọ̀ máa tẹ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV síwájú. Ẹ ò ní wálẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ti ń gòkè, ẹ̀ ní jábọ́. Ewé ńlá yín kò ní rú wẹ́wẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ fún ìfẹ́ yín àti àtìlẹ́yìn yín.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ó dìgbà kan náà tá a tún máa fi rí pàdé. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa pín in fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Mo kí yín, mo yìn yín o, ẹ̀yin èèyàn wa lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, Bàbá Bíjì, èmi ni mo tún dé báyìí o. Mo wá sọ̀rọ̀ nípa àwọn orin méjì tá a ṣẹ̀ gbé jáde. Ìkan jẹ́ FIFA Referee, ìkejì ń jẹ́ Stay Here Don't Go There, dúró síbí má lọ síbẹ̀, àbí gbabí má gbabẹ̀. Àwọn orin méjèèjì yìí la ṣẹ̀ gbé jáde ní June and July. Ẹ bá wa gbọ́ sétí, kẹ bá wa lọ sí gbogbo àwọn platforms tí wọ́n ń pín orin ká, kẹ bá wa gbọ́ sétí, kẹ jó sí i, tí gbogbo wa dára o, tí gbogbo wa ò ní bàjẹ́, wa ò ní rí láburú, àní rí fàsẹ́yìn o. Afrobeat ní orin wa, ó dẹ̀ ṣe jó sí. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa polongo ẹ̀, a fẹ́ kẹ́ ká bá wa ṣe àgbékà ẹ̀, kẹ́ pín fún àwọn ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín àti gbogbo júlùmọ̀ pé kí gbogbo wọn kàn bá wa fetí gbọ́ o, kán sì jó sí i. Orin aládùn ni. Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun ẹ ṣé, mo dúpẹ́ o, ó dìgbà náà.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, Ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.